Adúpẹ́ fún Ọlọ́run ọba, kò ní ọba tí ń bẹ ká tó máa bẹ, yóò sì máa bẹ lópin bàtà ń bẹ. Abẹ àwọn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgbẹ́ fún aṣíwájú ẹ̀dá nẹ́gbẹ̀ẹ́ Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìjọba ìfìyàmù. Èyí tí a ó fi ra létí ní òní ní ṣókí nípa àbágbé láàrin ọkọ àti aya rẹ̀. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ṣe ọ̀rọ̀ ìyàwó ní tó pàtàkì nínú ẹ̀sìn Islam. Gbogbo ẹni tí Ọlọ́run bá fún ní agbára láti ṣe ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ń jẹ́rìí pé ní ó ti ṣe ìdajì ẹ̀sìn rẹ̀ fọkùnrin àti fóbìnrin. Ọlọ́run á ṣe ìpapọ̀ ọkùnrin àti obìnrin nígbà tí wọ́n bá di lọ́kọ láyà. Ní tó pàtàkì nínú rẹ̀ tọ́lọ́run sọ fún wa nínú Suratu Rum, àyà 31, ẹni pé ní nínú àwọn àmì Ọlọ́run ọba ó dá yín, nínú yín náà ló ti dá àwọn aya yín, àwọn ìyàwó yín, àwọn ọkọ yín, kẹ́bà ní ìgbádùn litaskunu ilayha, kẹ́bà ní ìgbádùn tó kún láàrin ẹ̀yin méjèèjì, ìfẹ́ tó kún àti ìgbádùn tó pé. Ọlọ́run á fi sáàrin yín ìfẹ́ tí ò sí níbòmíì àti láàrin yín. Ọlọ́run á fi àánú sáàrin yín. Ọlọ́run ní dájúdájú fẹ́lẹ́ yìí àwọn àmì, àwọn àpẹẹrẹ ń bẹ fún àwọn tí wọ́n bá ń ronú. Ọkọ ó ní olùdarí, ó ní kàwámù, ó ní olùdarí, ó ní yóò máa jọba lórí ìyàwó rẹ̀, ó ní yóò jọ lórí fún ìyàwó rẹ̀, ó ní yóò máa darí ètò tó wà nínú ilé. Eléyìí ò fi hàn pé ní ìyàwó náà kò ní máa mú àmọ̀ràn wá fún tó yẹ àti tó tọ́. Ọlọ́run wá ní tí wọ́n bá ń gbé papọ̀ tí wọn ò bá gbọ́ra wọn yé, nǹkan àkọ́kọ́ ni pé ní kí ọkùnrin kó ṣe ìsítí, èyí tá à ń pè ní nàṣíyà fún ìyàwó rẹ̀. Tẹ́lẹ̀ yìí ò bá wọ̀, kó jìnnà sí bẹ́ẹ̀dì ìyàwó rẹ̀. Tí ò bá wọ̀, kó rí i pé ní kó dá sẹ̀ríà fún ní pé ní kó nà nínà tí ò ní pálá. Jíjẹ́ pé ní kó wá sọ ẹni tí ó máa jẹun kùkù, tí ó máa nà ń kùkù, tí ó máa nà lórí, tí ó máa nà rọrùn, tí ó máa nà tí ó fi ṣe léṣe. Tẹ́lẹ̀ yìí ò bá wá wá tí ò bá ṣe ògùn tí ń ṣẹlẹ̀ láàrin wọn, Ọlọ́run wá ní kí á pe àkíyèsí àwọn òbí lọ́nà méjèèjì, òbí ọkọ àti òbí ìyàwó, kí á jókòó, kí á ṣe ètò láàrin, tí ò bá wá ṣe ṣe kí á kọra wọn lẹ̀. Islam lòdì sí ká kọra ẹni lẹ̀. Tó bá wá ti di òun náà ní tó kàn, kó má di pẹ̀lẹ́ nìkan ó pẹ́ nìkan tó náà nǹkan tó pàtàkì jù ní pé ní káyà wọn. Tí wọn bá wáyà wọn tó bá di pẹ̀lẹ́ nìkan pẹ́ nìkan, èyí tá à ń gbọ́ káàkiri lónìí, pélé pélé eré náà pélé, arábìnrin kan náà sun ara ẹ̀ ná ń ta àkàlà nà. Tó bá di pẹ̀lẹ́ nìkan pẹ́ nìkan nínú wọn nínú ṣẹ̀ríà, ẹni bá pààyàn tó mọ̀ mọ́ pààyàn, wọ́n pa ní náà ni. Tọkùnrin bá pa obìnrin ó pa, tóbìnrin bá ọkùnrin ó pa. Eléyìí ló wà nínú Al-Qur'an nínú. Àyè wa tún wáyé pé ní ẹni bá pààyàn wọn lè fi bọ́n kí wọ́n gba díyà lọ́wọ́ rẹ̀, kí wọ́n gba tá à ń pè ní díyà. Òun náà ní pé ní wọ́n sara kún omi 100 òun ní pẹ́ni náà. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ní pé ní ká fi bọ́n kí wọ́n forí jìn pátápátá. Ṣẹ̀rí àyọ̀ǹda ilé náà. Àbí Ọlọ́run bá tọ́ra rẹ̀ ga kó má ṣàìsẹ́ ẹnì kọ̀ọ̀kan wa nínú àwọn tí wọ́n ń darí ètò ilé wọn ní ìdarí tó tọ́ àti tó bá ìlànà òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sọ́sọ́lá àmín.